Sunday Igboho wọn bẹ́lẹ́sìn kankan jà o. Wàláhi summa billahi alladhi la ilaha illa huwa, Sunday Igboho bẹ́lẹ́sìn kankan jà o. Ọlọ́run láyà tí ń bú mọ̀mọ́tàbà ọba àlú Ìlọrin tiwa, bàbá wa Emir Sultan Sultan Bari, tí ń pè wọ́n ní arọ. Kí la gbé, kí la jù? Ìjọ tẹ bá pàdé pẹ̀lú Sunday Igboho, wá change àníyàn rẹ̀. Àwọn èèyàn ti bá mi jà lórí Sunday Igboho dáadáa dáadáa. Pàtó yá kálukú náà padà mọ̀ kí ha bí àfa yìí ṣe sọ ní ẹni ṣe lóòótọ́. Kì í ṣẹni tí máa ń jàjẹ́ ẹ̀sìn o, kò jàjẹ́ ẹ̀sìn o. Sunday Igboho báwọn jàjẹ́ ẹ̀sìn o. Wọ́n jẹ́ kásàbòsí fún ọ kí Sunday Igboho wá gbọ́ àbíkó wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀, kò ní gbà. Kò sí ìrẹ́ni tó lè jẹ́ kó bá máa ro dáadáa. Ó ń pẹ́ ọba lọ́rin ní arọ, ọba lọ́rin ó ń pè wọ́n ní arọ. Òun yẹn yíyún nìkan ló kàn yín nínú gbogbo ọ̀rọ̀ yẹn. Kátẹ́ ní èyí kan lára àwọn àfa wa àbí lára àwọn àbúrò wa àbáwọn ọmọ wa, wọ́n fẹ́ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ta lọ́lọ́run yẹn, ká ló fẹ́ ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Ẹ má jẹ́ kí ẹnì kankan kó fọ̀hún láti bú ọba Ìbàdàn. Bàbá Olúbàdàn wọ́n ṣe ní àrífín, ní ṣe ní àrífín o. Ọlọ́run láyà tí ń bú mọ̀mọ́tàbà ọba àlú Ìlọrin tiwa, bàbá wa Emir Sultan Sultan Bari, tí ń pè wọ́n ní arọ. Kí la gbé, kí la jù? Àwọn tí wọ́n invite ẹ wípé àwọn rí ẹbí pé ó ń ṣe nǹkan tí ò da síbi ọ̀rọ̀ ẹ̀sìn Islam, ṣé o mọ̀ kọ́ wọn? O lè dákọ̀ wọn. O wá ń dárúkọ emir tiwa, o dẹ̀ tún bú wọn. O wá tẹ̀ dákọ̀ wọn, kò sí wọn dákọ̀ lọ́hùn. O lè dákọ̀ wọn bọ̀. Kí ni tí wọ́n bẹ̀ tó fi wá ń bú wọn láàrọ̀ lọ́wọ́ oyè ìgbà tó fi pè wọ́n láàrọ̀? O tún pe àwa kan ní kidnapper. O kọ́ làwọn fọkọ̀ tèmi náà sínú èmi náà gbọ́, mo gbọ́, mo kàn ń wọ̀ báyìí ni. Gbogbo ẹ̀yin tẹ́ padà máa sọ̀rọ̀ tó bá yá, tó bá di pé kálukú bá wà padà á ṣe nǹkan tó bá wà lẹ́mìí ẹ̀, tó lẹ́nu ó kọ́ tó bá pè èèyàn téèyàn bá jẹ, èèyàn sá defend ara rẹ̀. Bó ṣe pé nìyẹn. Ẹ̀yin èèyàn tẹ́ padà máa bú ẹni tó bá ṣe nǹkan mú tó retaliate, mo fẹ́ kẹ́ máa sin ọ̀rọ̀ sọ́wọ́ bó ṣe ń lọ. Tọ́lọ́hún sọ̀rọ̀ sọ́ba lọ́rin wa, ó ń pe ọba lọ́rin wa ṣeyihu ṣeyihu ṣeyihu, wallahu ya'simuhu minan nasi la yakhafu darakan wala takhsha wala yakhsha wala hawla wala quwwata illa billah. Ọlọ́jọ́ kí mi bàbá ọba lọ́rin ogun, ó ń pè wọ́n ní arọ, ó ń pè ọba lọ́rin ní arọ, ó pè wọ́n ní arọ lọ́wọ́ yìí ìgbà tó fi pè wọ́n ní arọ nínú fídíò yẹn. Ó ń pè ọba lọ́rin wa emir, ó ń pè wọ́n ní arọ. Gbogbo ẹ̀yin bàbá wa ń bàdàn, ẹ̀yin àfa wa ńláńlá ń bàdàn, ẹ̀yin ọ̀rẹ́ wa olólùfẹ́ wa ń bàdàn, ṣe àpé nínú nǹkan táwọn èèyàn máa fi ń retaliate padà, tí ẹnìkan bá bú ọba ìlú kan àbí bàbá ìlú kan, bàbá ilé kan àbí ọ̀gá ibì kan tó bú, ṣe àpé nínú tó máa fi ń retaliate òun náà ni kẹ́ńtà òun bú bàbá òun tó ń padà. Ṣe àpé náà ni ṣe àpé wọ́n retaliate pé kẹ́ńtà òun náà bú bàbá ẹni yẹn padà. Kódà tí yẹn bá bú ọba ìlú kan tí ìlú yẹn ojú tí wọn ojú mẹ́rin lọ nínú ìlú yẹn, tí ilé tí ń bẹ nínú ìlú yẹn ojú mẹ́rin lọ, ṣe àpé ọba ìlú tàwọn ènìyàn náà ni ó yẹ kéèyàn bú padà mọ́. Irú wa a lè ṣe bẹ́ẹ̀. Wọ́n fi ẹ̀kọ́ bí wa nílọrin, kò sẹ́nìkan nu wa tó tó láti fi ẹnu sáta ọba kankan. Bàbá wa Olúbàdàn, Ọlọ́run jẹ́ kí a rí pẹ́ ní dáadáa ní tipẹ́tipẹ́. Ẹ rí kí ni ọ̀rọ̀ olóòlù sọlóòlù ní ìfidásí kankan bẹ́ẹ̀. Ẹ lọ́wọ́ Facebook ní ìdásí kankan bẹ́ẹ̀, ìdásí kankan bẹ́ẹ̀, torí pé ọ̀rọ̀ yẹn ó ti tẹnu bàbá kábíyèsí Olúbàdàn jáde wọ́n pé kẹ́nìbọ̀dì ó gbélé o. Àwọn afáwà tó kù tó ń sọ̀rọ̀ lórí ẹ̀mí ò dá lẹ́bi bọ̀, èmi ò lè dá sí tó pé ọba ló sọ̀rọ̀. Ọlọ́run láyà tí ń bú mọ̀mọ́tàbà ọba àlú Ìlọrin tiwa, bàbá wa Emir Sultan Sultan Bari, tí ń pè wọ́n ní arọ. Kí la gbé, kí la jù? Àwọn tí wọ́n invite ẹ wípé àwọn rí ẹbí pé ó ń ṣe nǹkan tí ò da síbi ọ̀rọ̀ ẹ̀sìn Islam, ṣé o mọ̀ kọ́ wọn? O lè dákọ̀ wọn. O wá ń dárúkọ emir tiwa, o dẹ̀ tún bú wọn. O wá tẹ̀ dákọ̀ wọn, kò sí wọn dákọ̀ lọ́hùn. O lè dákọ̀ wọn bọ̀. Kí ni tí wọ́n bẹ̀ tó fi wá ń bú wọn láàrọ̀ lọ́wọ́ oyè ìgbà tó fi pè wọ́n láàrọ̀? O tún pe àwa kan ní kidnapper. O kọ́ làwọn fọkọ̀ tèmi náà sínú èmi náà gbọ́, mo gbọ́, mo kàn ń wọ̀ báyìí ni. Gbogbo ẹ̀yin tẹ́ padà máa sọ̀rọ̀ tó bá yá, tó bá di pé kálukú bá wà padà á ṣe nǹkan tó bá wà lẹ́mìí ẹ̀, tó lẹ́nu ó kọ́ tó bá pè èèyàn téèyàn bá jẹ, èèyàn sá defend ara rẹ̀. Ọba Ìbàdàn yìí, àwọn ni wọ́n fún wa ní ìdùnnú kan rí. Kí ni ìdùnnú náà? Òun náà ni Chief Sunday Igboho. Ẹ pé Chief Sunday Igboho máa ń tẹnumọ́ dáadáa, máa ń tẹnumọ́ dáadáa dáadáa dáadáa, ẹ máa ń tẹnumọ́ dáadáa, tí wọ́n tẹnumọ́ gan pé bàbá Olúbàdàn, bàbá mi Olúbàdàn, bàbá mi Olúbàdàn, ẹ máa gbọ́, bàbá mi Olúbàdàn, bàbá mi lẹ́nu Chief Sunday Igboho. Bí Chief Sunday Igboho ṣe ní òríyá freedom tán lọ tán bọ̀ yìí, tí gbogbo àǹfààní táwọn èèyàn tó ń jẹ lára wọn yìí tán ń rí jẹ yìí, ládàá rẹ̀ ó gbọ́dọ̀ bá bàbá Olúbàdàn. Wàláhì tàláhì, wàláhì tàláhì, tó pé wọ́n ní yìnyín ní ká ní ṣèmí. Gbogbo ẹni tí ó bá fẹ́ sọ̀rọ̀ káàtẹ̀ ní èyí kan lára àwọn àfa wa àbí lára àwọn àbúrò wa àbáwọn ọmọ wa, wọ́n fẹ́ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ta lọ́lọ́run yẹn, ká ló fẹ́ ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Ẹ má jẹ́ kí ẹnì kankan kó fọ̀hún láti bú ọba Ìbàdàn. Bàbá Olúbàdàn wọ́n ṣe ní àrífín, ní ṣe ní àrífín o, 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 ní ṣe ní àrífín. Wọn ò tẹ̀ tó kọ́ wa bẹ́ẹ̀. Ìlọrin ní ládàbí púpọ̀ kọjá ká tó wá sí bí ẹranko. Àgbọ̀dọ̀ sí bí ẹranko. Tẹ́nìkan bá ń ṣe bí ẹranko, ẹ mọ́jà wo ṣe bí ẹranko, káfẹjọ́ ẹ̀sùn ni. Torí ẹ̀rí bí ta Ọlọ́run ti ń pariwo, bàbá Olúbàdàn, ẹgbà wọn o, kìnìún kan, ẹgbà wọn. Gbogbo àwọn tó ń pè yìí, ọ̀jọ̀gbọ́n ni wọ́n, ọ̀jọ̀gbọ́n ni wọ́n. Wọn ò kàn é bẹ́ sínú ọ̀rọ̀ ní sẹ́rí.
Ẹni yẹn tó sọ̀rọ̀ kan, ó ní kí n wò ó. Ẹni yẹn ń bá mi sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Chief Sunday Igboho. Bàbá wa yìí, àfa wa yìí, mo fẹ́ sọ̀rọ̀ kan fún yín sí lórí Chief Sunday Igboho. Chief Sunday Igboho, agenda wọn ó ní sẹ́rí ẹni tẹ́ ń sọ nísìn, sẹ́rí bó ṣe ń ké pe Sunday Igboho, ń pe Sunday Igboho, ẹ ti mọ̀ pé Sunday Igboho ní bàbá sàlẹ̀ wọn nínú o. Ó dùn mọ́ mi tí mo rántí ọ̀rọ̀ yìí báyìí. Chief Sunday Igboho kọ́ ni bàbá sàlẹ̀ wọn o, rárá o. Chief Sunday Igboho, agenda ti Sunday Igboho ọ̀tọ̀, peace, bálàáfíà ó sì jọba. Tẹ́ bá lọ wo ìbẹ̀rẹ̀ náà tí wọ́n ń ṣe kí ní Yorùbá Nation yẹn, kì í ṣe pé Sunday Igboho fẹ́ sọ pé òun fẹ́ dógunlẹ̀ láàrin ẹlẹ́sìn méjì, pé àwọn ẹlẹ́bọ àtàwọn mùsùlùmí àbáwọn kírísítẹ́nì, rárá o. Ọ̀rọ̀ bí ọmọ Nàìjíríà ó ṣe gbádùn tí a ní wà nù nira mọ́ ni Sunday Igboho ń sọ o. Sunday Igboho wọn bẹ́lẹ́sìn kankan jà o. Wàláhi summa billahi alladhi la ilaha illa huwa, Chief Sunday Igboho bẹ́lẹ́sìn kankan jà o. Chief Sunday Igboho bẹ́lẹ́sìn kankan jà o. Pípè títa Ọlọ́run pè wọ́n yẹn, ìṣe pípé pé ọ̀gá mi tó rán mi ń sẹ́, rárá o, bẹ́ẹ̀ kọ́ o. Àwọn tẹnu ẹ̀ bá nìkan ń pè o, àwọn tẹnu rẹ̀ bá ní ń pè o. Chief Sunday Igboho bẹ́ẹ̀ nìkan kan jà ní ẹlẹ́sìn o. O ti sọ níbi láìfún mọ́kàtí mo ṣe ń jẹta pé Chief Sunday Igboho, ìyàwó wọn méjì ni wọ́n ní kan tó jẹ́ Christian, tí Catholic Christian tí fẹ́ gbọ́ nǹkan mi lẹ́yìn Christian ni fẹ́ gbọ́ nǹkan mi láyé, mo mọ̀ ọ́n dáadáa. Wọ́n ní kan tó náà jẹ́ Muslim tí ò fẹ́ gbọ́ nǹkan mi lẹ́yìn Islam yẹn, mo mọ̀ ọ́n dáadáa. Chief Sunday Igboho náà Christian ni wọ́n tọ̀gá mọ́ kìí ṣe Christian tí ń lọ ṣọ́ọ̀ṣì gbogbo gbà. Ó kàn dúró ẹ̀yẹn kan tí kò ṣe júwe ní Sunday Igboho yẹn. Ọlọ́run ló lè júwe rẹ̀ fún ọ. Tó bá pàdé, níjọ́ tó bá pàdé pẹ̀lú Sunday Igboho, wàá change àníyàn rẹ̀. Ìwọ tó ń wò mí yẹn, níjọ́ tó bá pàdé pẹ̀lú Sunday Igboho, wàá change àníyàn rẹ̀. Àwọn èèyàn ti bá mi jà lórí Sunday Igboho dáadáa dáadáa. Pàtó yá kálukú náà padà mọ̀ pé ha, bí afáyé ṣe sọ ni ẹni ṣe lóòótọ́. Kì í ṣẹni tí máa ń jàjẹ́ ẹ̀sìn o, kì í kò jàjẹ́ ẹ̀sìn o. Sunday Igboho báwọn jàjẹ́ ẹ̀sìn o. Wọ́n jẹ́ kásàbòsí fún ọ kí sí Sunday Igboho wá gbọ́ àbíkó wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀, kò ní gbà. Kò sí ìrẹ́ni tó lè jẹ́. Kódà tó bá tún ṣe Sunday Igboho tó ti ṣe é rí, tẹ́lẹ̀ kan wá ṣe jàmbá kan fún ọ lẹ́gbẹ̀ẹ́ rẹ̀, kò ní gbà. Ní tí ń ṣe yẹn, ní tí ta Ọlọ́run ṣe yẹn, kò túmọ̀ pé ń pè àwọn ọ̀gá rẹ̀ lẹ́yìn tí ẹ̀rọ òun ṣẹ́kọ́ ní sọ o. Torí tí ẹni yẹn sọ sí mi fẹ́sùn ti fún mi nìyẹn. Kì í ṣe bẹ́ẹ̀. Bí Sunday Igboho yìí ṣe bẹ́ẹ̀, ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ẹ wá tún wo ní sìnkú tó kíkà àwọn èèyàn tó ní ká gbà ọ́ o, wọ́n sọ ẹgbẹ́ kásá o, tún wá lọ ń bú ọba Ìlọrin láàárọ̀. Màmá wa tẹ́ bí ta lọ́lọ́run mọ̀ pé ẹ máa ń tẹ̀lé mi gan. Kódà bí mo ṣe wà ní London yẹn, màmá yẹn ti kí mi ẹ lè mọ̀ èmi ṣàbòsí pé lè mú ní lè tẹ ẹ mọ̀ wọ́n ní a kì í máa alájá ká lọ ajá ẹ̀pà. Òun ni ọ̀rọ̀ ta lọ́lọ́run yìí. Nǹkan tó ń ṣe yìí, ó bá máa ro dáadáa, ó bá máa ro dáadáa. Ó ń pè ọba Ìlọrin ní arọ, ọba Ìlọrin ó ń pè wọ́n ní arọ. Òun yẹn ní ìyẹn nìkan ló kàn yín nínú gbogbo ọ̀rọ̀ yẹn. Gbogbo orúkọ tó kí gbogbo àwọn tó kù yẹn, àwọn èèyàn mọ̀ pé àìṣe kidnapper. Gbogbo orúkọ tó pa àwọn tó kù yẹn, ẹni tí kò bá lè gbà á mọ́ra, tó bá kóun lè ṣe lórí ẹ̀ ọ̀tẹ̀ èmi ò wọ́ọ̀rì pẹ̀lú rẹ̀ tó ń pe kálukú ní even ó tún káì mọ́tò ti dé, mo lọ sí London. Tí wọ́n ti dé sí London inú bá láìfẹ́. Ṣùgbọ́n èyí tó jẹ́ pàtàkì tí mo fi wá jáde kankan báyìí, òun ni pé sọ ẹnu rẹ kí fáàkà àmọ́ yàkàrà kọ̀ fáàkà, kí fáàkà àmọ́ yàkàrà kọ̀ fáàkà. Sọ ẹnu rẹ bí tó lè kó báyìí. Òun pé odidi ọba Ìlọrin láàárọ̀. Kí náà ṣe fún ẹ? Tọ́ba bí ẹ ṣe pé kó tẹ́ńdà nǹkan tó ṣe fún ẹ tó fi pè wọ́n ní tó fi pé wọ́n jókòó lórí ṣíà, wọ́n dàbí kinní kan tó fi ń bú wọn. Kí ló fẹ́ tẹ́ńdà? Kí ló fẹ́ tẹ́ńdà? Sẹ́nìkan ló rán ẹ sẹ́nìsì tó fi ń pe gbogbo àwọn tó ń pè? Sẹ́nìkan ló rán ẹ kó máa ba ẹ̀sẹ̀ lẹ́sìn jẹ́ tó fi ń pe gbogbo àwọn tó ń pè ẹ́? N tó jẹ́ kí n jáde tí mo fi sọ̀rọ̀ báyìí ni pé ẹni tó send fídíò yẹn sí mi, ẹni tí wọ́n bá mi jà nítorí ọ̀rọ̀ rẹ̀ ni wọ́n tàn dá sí mi rárá mọ́ láti gbà yẹn. Tí tá a bá sọ̀rọ̀ gan, mo fẹ́ lè ní bí ọ̀rọ̀ tá a sọ gan, bí a pàdé lóde bí ẹ̀kan sẹ́ẹ̀mejì, ojú wa ò dẹ̀ kíra wa, ọwọ́ kan kíra wọn ni nítorí ọ̀rọ̀ ìwọ́ta lọ́lọ́run yìí náà ni. Nítorí ọ̀rọ̀ ìwọ́ta lọ́lọ́run yìí náà ni. Èmi àtẹnìyẹn, ojú wa ò kíra wa, ojú wa ò kíra wa, ọkàn wa ò kíra jàre, àkàbàrà wa lọ́wọ́ ni. So nítorí ọ̀rọ̀ ìwọ ta lọ́lọ́run yìí náà ni pé mo ṣe lọ́wọ́ sí bó mo ṣe sọ pé àṣẹ kéèsì mọ́. So ó ń bú ọba lọ́rin,